Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Platform yìí ló kọ́kọ́ gbé justice fún Mohbad wá sórí TikTok. Gbogbo ẹnu ni màá fi sọ. Platform yìí, olórí ẹbí platform, because nígbà tá a wà ní Facebook, week tí Mohbad kú, tí BBC Yorùbá gbé, tí mo sọ̀rọ̀ yẹn lórí platform bọ̀dá láti pé nǹkan bá báyìí ló ṣẹlẹ̀, la gbé ọ̀rọ̀ yẹn tá a bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yẹn. Justice for Tani Ọlọ́run là ń ṣe lọ́wọ́ nígbà tí Mohbad kú, tá a fi divert wá sí justice for Mohbad. Nígbà tí mo wá ń comment ní Facebook, tí wọ́n report comment mi, kì í ṣe pé bóyá pé mo bú èébú, kì í ṣe pé bóyá mo ṣe anything, but me that pé justice that ti ń ṣe tẹ́lẹ̀, bí wọ́n ti ṣe bí àwọn tó ń side Rahman Adédoyin gbà yẹn, tí wọ́n ti report page mi, òun ni Facebook fi ń fún mi ní problem gbà tí bọ́dọ̀ máa tó mọ̀ yìí pé mo wà ní live, pé mo wà pẹ̀lú wọn, tí wọ́n rí comment mi, tí mo dẹ̀ pé mo wà ń bẹ̀, ni wọ́n sọ pé kí n kọjá sí TikTok. So mo gbogbo ẹnu ni mo fi sọ pé platform bọ̀dá láti official olórí ẹbí platform ní first TikTok, ní first justice for Mohbad tó kọ́kọ́ gbé justice for Mohbad wá sórí TikTok. Orí ọ̀dọ̀ bọ̀dá láti ní gbogbo wọn ti wá ń wo justice for Mohbad kó tó di pé olúkálukú lọ ń ṣe lọ́dọ̀ tiẹ̀. So nígbà tó yá ni wọ́n sọ pé gbogbo àwọn tó ń jà fún gbà tó wá rí pé justice ti wá pín sí méjì, pé àwọn kan ń support Wùmí, wípé àwọn kan ń support bàbá Mohbad, ni wọ́n wá sọ pé àwọn tó ń ṣe justice for Mohbad, wípé kí gbogbo wọn wà together. Gédégbé la dá wà, ọ̀tọ̀ la wà, a bá anybody, a ò bá yàn kankan, a ò kẹ́gbẹ́ wá sórí TikTok fún justice for Mohbad. A wà ní ọ̀tọ̀ lórí ni. So tá a bá dẹ̀ mọ̀ pé orí burúkú yìí, orí burúkú tó ń ṣe ni wọ́n fẹ́ ṣe ń gbà yẹn, ọ̀tọ̀ lórí tá a rìn wá sí TikTok yẹn náà la máa dúró, because ká a ò kọ́ wọ́n rìn wá sí TikTok fún justice for Mohbad. So ǹgbà tẹ́ ẹ̀ ti sọ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe nìyẹn, ẹ jọ, mo fi orúkọ Ọlọ́run bẹ̀ yín, tí ẹ bá fẹ́ rí ìdààmú, ẹ rọra fi bọ̀dá láti sílẹ̀ jẹ́jẹ́. Tí ẹ bá fẹ́ rí ìdààmú lórí ọmọ, ẹ fi bọ̀dá láti sílẹ̀ o, ẹ fi platform olórí ẹbí sílẹ̀, torí ẹni tọ́lọ̀ bá ti gbéga ni o. Kò sí ẹ̀dá alààyè kan tó lè mí, kò sí ẹ̀dá alààyè kan tó lè bíwó o. Igi tọ́lọ̀ ń gbéga ni o, kò sẹ́ni tó lè bíwó. Ṣé ẹ ti gbọ́ mi? Ṣé ẹ ti gbọ́ mi? Kẹjẹ́ kó rí yín pé gbogbo ẹ̀yin irúkìrú ọbẹ̀ gbẹ̀gìrì tẹ́ sọ pé ẹ ṣe justice fún báyìí, tó jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ jẹ ilẹ̀ ń wá, nǹkan tẹ́ ń wá wá, nǹkan tẹ́ fẹ́ jẹ, nǹkan tó fẹ́ mú oúnjẹ wá sórí table yín, òun lẹ̀ ń wá kiri, tẹ́ fi sọ pé ẹ ṣe justice. Ẹ jọ, ẹ dé your day, make bọ̀dá láti dé àdé day is day o. Ẹ dé, ẹ wà nílé yìí, kí bọ̀dá láti náà wà nílé yẹn. Ẹ jọ, ọ̀tọ̀ lórí tá a bá wá sí TikTok, justice for Mohbad ló gbé wa débí. Ọ̀tọ̀ lórí tá a bá wà yẹn àti mọ̀ wá, àdẹ̀ tún ti dúró gedegbe, àbá anybody ṣe mọ́, justice là ń wá. Tá a bá dẹ̀ tún ti rí justice yẹn, a máa ṣe nǹkan míì. Ẹ jọ, ẹ jẹ́ kó rí yín pé, ẹ jẹ́ kó rí yín pé o. Àti ẹ̀yin faceless tó yẹ pé ẹ ò ní picture, ẹ ò ní anything sórí page yín, àmọ́ bóyá masquerade ni yín, àmọ́ bóyá ghost ni yín, àmọ́ bóyá arọ ni yín, àmọ́ bóyá afọ́jú ni yín. Ẹ máa sọ̀rọ̀ bí ẹ lọ bí ẹ máa dún bí ẹ̀rọ ìlọ́gì. Kí gbogbo yín kẹjẹ kó rí yín pé, ẹ jẹ́ kó rí yín pé o. Tẹ̀mí tẹ̀yìn náà bá fẹ́ sọmọ nù, ẹ tètè jẹ́ kó rí yín. Ẹ fi bọ̀dá láti sílẹ̀ o. Bọ̀dá láti dàbí Mósè ni o, nítorí pé àwọn àgbààgbà mẹ́ta tó gbìmọ̀ pọ̀ pẹ̀lú Mósè, ilẹ̀ lanu tó gbé wọn mì ní o. Tí ẹ bá fẹ́ jẹ́ kí ilẹ̀ lanu kó gbé yín mì tọmọtọmọ tẹbí tará yín, ẹ jẹ́ kí orí yín pé. Má fi ẹjọ́ yín má fi sun ogun ọ̀run. Ẹ jẹ́ kó rí yín pé dáadáa, kí ẹ tètè lọ kọ́ ọmọ yín bọ́ṣọ o. A ò kọ́ wọn ní wọn sórí TikTok fún justice for Mohbad. A rò pé justice lẹ́ ń wá, a rò pé justice la rò pé ẹ wá nígbà tẹ́ ní ká jọ ṣe papọ̀. Ìgbà tá a dẹ̀ ti rí pé oúnjẹ tẹ́ fẹ́ jẹ lẹ́ ń wá, àti rí pé àwọn kan ló ń sanwó fún yín pé kẹ́ ẹ da justice rú, àti rí pé àwọn tó wà nídìí ikú Mohbad, àwọn ló ń fún yín lóúnjẹ, àwọn ló ń fún yín lọ́wọ́, ẹ̀yin ń gbowó ẹ̀jẹ̀. Ẹ wá rò pé àtúbọ̀tán yín máa dáa. Ẹ wá rò pé Ọlọ́run ò ní bí yín lórí àwọn ọmọ. Ẹ wá rò pé ò ní gba ẹ̀san. Ọlọ́run á gba ẹ̀san ẹ̀ lórí yín. Ọlọ́run á gba ẹ̀san lórí àwọn ọmọ yín. Gbogbo nǹkan tẹ́ fowó yẹn ṣe, àwọn owó tẹ́ ń gbà, àwọn owó tẹ́ ń gbà yẹn, gbogbo nǹkan tẹ́ fi ṣe, owó yẹn máa padà pa yín lẹ́kún ni. Àdàbí tó bá ti jẹ́ pé orí òtítọ́ lẹ́wà, àdàbí tó bá ti jẹ́ pé bàdá láti ṣe yín tẹ́ fi ń gbìyànjú láti bí wọ́n. Ṣùgbọ́n tí bàdá láti ó bá ti ṣe yín tẹ́ ń gbìyànjú láti bí wọ́n, gbogbo nǹkan tẹ́ bá fi, gbogbo owó tẹ́ ń gbà, gbogbo nǹkan tẹ́ bá fi ṣe, ó máa fi ẹ máa fi sunkún gbẹ̀yìn ayé yín ni. Gbogbo nǹkan tẹ́ bá fi ṣe, ó máa parun lójú ẹ̀mí yín. Bó ṣe pé ẹ fi tọ́mọ, ẹ máa sunkún lórí ọmọ náà ni. Ẹ̀yin ìkà ọ̀dájú ènìyàn wọ̀nyí, ọmọ inú yín kú, à ń béèrè ikú tó pa. Ẹ̀yin kan wá kóra yín jọ, ẹ wá kóra yín jọ síbì kan, ẹ wá fẹ́ da justice yẹn rú, torí pé àwọn set of people tó jẹ́ culprit, torí pé wọ́n ti ń sanwó fún yín, torí pé wọ́n ti ń fún yín lọ́wọ́. Ẹ dẹ̀ rò pé owó yẹn dẹ̀ rò pé àjẹmọ́nu yín ni. Ẹ wá rò pé ogun ọ̀run ò ní bí yín. Ogun ọ̀run á bí yín. Ẹlẹ́dàá Mohbad á bí yín. Àdàbí tó bá ti jẹ́ pé ikú Ọlọ́run ni Mohbad kú nìkan, àdàbí tó bá ti jẹ́ pé kì í ṣe pé wọ́n pa Mohbad nìkan, ṣùgbọ́n tó bá ti jẹ́ pé Mohbad kú, tó bá ti jẹ́ pé ṣe ni wọ́n pa Mohbad, táwa ń béèrè pé ta ló pa Mohbad, Sọ pé a fẹ́ ìdájọ́ òdodo lórí ikú Mohbad, pé a fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ mọ́, tẹ́yìn kan wá gang up, tẹ́ wọ́n sọ pé torí pé platform yìí dúró lọ́rọ̀ òtítọ́, wípé ẹ fẹ́ bí platform náà wo ogun ọ̀rọ̀ á bínú sí yín bí àwọn àgbààgbà mẹ́ta tó bínú sí Mósè, bí ilẹ̀ ṣe lárú tó gbé wọn mì, ilẹ̀ máa lárú máa gbé yín mì tọmọtọmọ, ilẹ̀ aláàánú á gbé yín mì tẹbi tara yín gbogbo. Ẹ̀yin ìkà burúkú, kò ní yẹ gbogbo yín.
Àmì àṣẹ àṣẹ gùn.
All right.
Ẹ má bínú, bọ́dà láti.
Ẹ̀yin náà ni mo fẹ́.
Ẹ káàsán gbogbo ilé. Àwọn kan comment section la máa ń wà rẹ̀, but mo ti ń follow yín ti
Confirm, mo confirm.
Mo wá realize pé this is no more justice, bọ́dà láti gbogbo ilé. Mummy bírè ni mo kí yín, ẹ káàárọ̀ mà. This is not justice. Nǹkan tó dà nǹkan àwọn people yìí ṣe ń sìn, olórí burúkú ni wọ́n. Mo wà ní platform Mummy Rich Grace lọ́jọ́ yẹn. Kódà mo dìídì screen mouth mọ́ bàbá náà.
Ẹ má dà akọ ẹjọ́ tó tẹ bá fẹ́ sọ.
Ah, ẹ má bínú. Máa yẹn jáde, ó lóun Aláyọ̀mí 91. Ọ̀dọ̀ Tẹ́mi platform ni máa yẹn ti wá. Could you believe what that man said? Ó ní hà torí mo ti rí lọ́dọ̀ Tẹ́mi platform rí tí wọ́n sọ tó ní ẹ má worry, nípò òun bọ̀ ń bẹ̀ wọ́n á gbà ọ̀rọ̀ yín ló bẹnu sọ. Mo realize pé àwọn people yìí, torí pé wọ́n ní beef fún yín, so tó bá ti rẹ́yìn, tó bá ti gbọ́, tó bá ti rẹ́ anybody tó bá ti sọ orúkọ Latisneh, they welcome the person. Kí ló dé táyé wọn bàjẹ́ náà? The man was like, mo ti mọ Latisneh tipẹ́tipẹ́, ó lè ní Latisneh ń jà, ó ja bàbá ló lè ní kò fún bàbá lówó, orí YouTube channel lòun ti download orin bàbá. Mo realize pé ní go monetize YouTube ẹ̀ now. Why are people like this? Wọ́n pé a kò láìkè ká máa bára wa jẹ́ àbẹ̀rù Ọlọ́run. Mo comment Sunday, mo ní this is a terrible man. Oh, picture ọkùnrin ni bo obìnrin ni the voice ẹ̀. Ọ̀dọ̀ tẹ́lẹ̀ platform ló ti ń bọ̀, ó kàn fẹ́ wá dàbírú ni. I don't know why, torí pé àwọn olórí burúkú yìí wọ́n kọ̀ pọ̀. But when this whole thing started last year, it wasn't like this. Èyí tó ọkùnrin tó wà láàárín wọn tó ń gbó gbogbo bí ajá, tó bá pe gbogbo wọn, èwo ló gbàdúrà láti fẹ́rù bọ̀bọ́ yẹn lọ́kọ náà? Because if you have such a person, vengeance as ọkọ, ẹ má bínú, inú ilé yẹn máa dàrú. Ẹ ń pariwo láti ó láti kí ló jí nígbà yín? And all these people, they all know the truth, bó wọn ò ní láláì sọ òótọ́. Kí ló dé táwa àwa dúdú bàjẹ́ náà? Níbo lòun wà nígbà tí wọ́n bẹ̀rẹ̀ justice for Mohbad last year? Àbí kí ló dé tọkọ̀ wá da gbogbo ẹ̀rí? Ṣé olórí burúkú ni wọ́n ní? Ẹ má tún bínú o, mọ́mí ìlérí Olúwa ìjọṣẹ́ ti fẹ́ rí ni. Àbí kí ló dé tí wàhálà woman náà pa àwọn olórí burúkú yìí náà?
Mi ì mọ nǹkan tí mo gbà lọ́wọ́ ẹ̀, mi ì rí rí.
Ah, ìyẹn tó wà Nàìjíríà tó ń pọ̀ ra data fún un, ṣó fẹ́ kú lórí ọ̀rọ̀ lọ́rọ̀ ni? Kí ló dé gan-an? They don't know the truth. They keep saying 70-30. Téèyàn bá sílẹ̀ sòótọ́ ọ̀rọ̀, you will never. Mo ti ń follow you more than 11 years. Mi ò ń gòkè, mo ṣe ń gòkè náà ni. Kí ló dé?
Wow, thank you.
Kí ló dé táwọn èèyàn terrible náà?
So much, KJ. You have a very sweet voice.
In fact, gbogbo wa la ní Ah, thank you, ma. Gbogbo wa la ní one thing or the other tá à ń ṣe ní kọ̀kọ̀ tá à ní fẹ́ kéèyàn rí. Èwo nínú gbogbo wọn ló gbàdá kọ kéèyàn bá òun níbẹ̀? But as long as you make people happy, àti mọ̀ yìí kò ever tó àwọn èèyàn máa wá sórí platform yìí, ẹ máa fún wọn lówó, ẹ ṣe gbogbo nǹkan. What else do they want? Wọn ṣe lè dáwó fún baby yẹn tó ń sunkún láàárọ̀ yìí ní platform, àfi ẹjọ́ orí burúkú? Wọn ṣe dáwó fún lọ́dọ̀ wọn? Bóyá ló ṣe give away gan rí. I don't know, I don't know. Ọlọ́run máa gbé yín lókè. Ẹni tó lóun ò gbé wálẹ̀ táwọn èèyàn lóun fẹ́ gbà, àwọn ló máa kú. Áńgẹ́lì aláàánú máa jókòó ti ilé wọn ní kọ̀ọ̀kan, máa dàrin àjò wọn rú. Kí ló dé? Bàbá dúdú kì í sòótọ́ náà fi kàṣá. Àbúrò láti ẹ máa bẹ́tò lọ mú kí gbogbo lé ẹ ṣé sà.
Ẹ ṣé gan. Ẹ ṣé mà. Lẹ́yìn ilẹ̀.
What a lovely sexy voice under that KG. Mo ṣẹ̀ṣẹ̀ gbóhùn yín for the first time ni. But comment section.
Ah, sexy voice pẹ̀lú ìyá oníyà.
Olórí ẹbí, Onílé, please, can you please retrieve that word? She's not sexy.
Sexy word pẹ̀lú ìyá oníyà.
She is elegant.
Sorry, sorry.
She's beautiful. She's not sexy.
What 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 an eleganza voice.
Don't objectify her, please. Don't objectify that woman.
Thank you.
She's beautiful.
Ẹ olórí ẹbí.
Thank you.
Ẹ ó dọ̀nà, ẹ ó dọ̀nà.
Olórí ẹbí.
Olórí ẹbí bàbá Bùkátà.
Ẹ ó dọ̀ sà. Ẹ ó dọ̀ mà. Hello.
Ok.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Bánú sọ.
Ẹ dẹ̀ kú ogun lọ́tùn lósì.
Àbẹ́ẹ̀rí.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kẹ́ làájá.
Àmín.
Ẹ jọ, ṣé Sister Debbie ṣì wà bẹ́ẹ̀ yẹn?
Ó wà ń bẹ̀.
Ṣàṣejọ bẹ̀rẹ̀ mi ìdẹ̀ kí n rí yín, ẹ kí wà active mọ́ bíi ti ìgbà Timothy. Ẹ jọ, Sister Debbie, Bó ṣe ẹ̀ẹ̀mejì abẹ́ẹ̀mẹ́ta láàrin ọ̀sẹ̀, Bible verse tẹ máa ń kà fún wa yẹn ní ìgbà tí Timothy yẹn, ẹ jọ̀ọ́, Sister Debbie, ẹ láti padà síbẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀. Ìgbà kan mo rí pé àkànmí nǹkan tí ẹ rí yín bọ̀, mo for the past 1 or 2 months tí mo rí.
Nípa èmi ò sọ̀rọ̀ ṣáàbọ̀, gbogbo yín ti gbọ́. Ẹ ṣeun gan, ẹ máa bí tó lọ.
Thank you. Ìnàkí ni wọ́n.
Godina.
Wọ́n kàn fa aṣọ èèyàn bóra. Ìnàkí ni wọ́n kàn fa aṣọ èèyàn bóra.
Èèyàn bọ́lá ní olórí ẹbí bàbá bùkátà, good morning, sir.
Gódínà ni, Gódínà ni Sẹ.
Sir. Ẹ káàárọ̀ gbogbo ilé o. Mummy bí renew onílé, Mr Expander, Sister Debbie T.
Ẹ káàárọ̀ mà.
Kid Boss, God protection, I hear you. Good morning, everybody. Akú weekend, sir. Good morning here. Ẹ káàárọ̀ sir, ẹ káàárọ̀ ma. Ẹ bùrọ̀dá tí first introduction, this is Mohbad sister. Ẹ Ọlọ́run ti ṣe tiyín, kò sí nǹkan tẹ́nibọ̀dì lè ṣe. Ẹ má ṣe wà bothered. Sister Debbie ti sọ gbogbo ẹ̀. Nǹkan tó ní wọ́n bá máa gbà náà máa fún wọn. Ẹni tọ́lọ́run ṣe tiẹ̀ ni, kò sẹ́ni tó lè kọjú ìjà sí. Ògo yìí ni ṣé ẹ̀fẹ̀ kan bínú? Ògo yìí ni, ògo yìí ni òun náà ń bínú. Justice for Mohbad ni a máa gẹ̀tẹ̀.
Inshallah.
A máa gẹ̀tẹ̀ lágbára Ọlọ́run. Ẹ brother, tí mo fẹ́ sọ ọ̀rọ̀ kan, mo listen sí program ẹ màmá lánàá níbi tó ti interview ẹ̀gbọ́n Wùmí, bí àmì fẹ́ dárúkọ ẹ̀. Ó wá sọ ọ̀rọ̀ kan, ó ní pé nígbà tóun gbé kinní wọlé fún ìyá òun, tóun fáìdì fún ìyá òun, ó lóun ti kọ orúkọ ẹ̀ Wùmí sí. Ó wá ní wípé in fact, in the next bí 2017 ló sọ, 2007 ló máa da US citizen, wípé ó dẹ̀ máa kó gbogbo àwọn tó ń fi sí ọ̀ǹda ẹ̀ wọlé. So nǹkan tí mo wá ń wò ní wípé ṣé kò ní máa tètè plan láti jẹ́ kán gbé Wùmí wọ Amẹ́ríkà?
Ah, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. So ó níbi tá a ká sọ níwọ̀nba díẹ̀ ni wọ́n ti ní ká ṣe níwọ̀nba. Ẹ jẹ́ ká
Láì má ti rí justice.
Ìgbà tá ó dìgbà táwọn ọlọ́pàá tó bá dá kán tó bá wa dá sọ́rọ̀ ìka tó mọ nǹkan tá à ń ṣe. Ẹ ti understand? Àwọn ọlọ́pàá.
But everything dákẹ́, ó silent nsìn, àwọn ọlọ́pàá ò dáhùn sìn.
Òun ni mo fi bẹ̀rẹ̀ ètò, mo ní gbogbo ẹ̀, everything quiet by. Ẹ rí i pé Wùnmí ò sọ̀rọ̀, Wùnmí ò sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni Sà.
Àwọn Dàróṣe ò sọ̀rọ̀ mọ́, wọn ò ṣe update, wọn ò ṣe anything, nítorí pé kí ni? Wọ́n rí i pé a ti ń bára wa jà, inú wọn ti dùn, wọ́n rò pé a ti wà diverted. A ti put pressure yẹn kúrò lórí wọn, ó ti di àwọ̀ ara wa báyìí. Ẹ ti understand? Ìtorí ẹ̀ ni Wùnmí ò ṣe sọ̀rọ̀. Dàróṣà, Àdúrà, ìyá Mohbad, both of them, wọn ò sọ̀rọ̀ mọ́. Pé wọ́n dákẹ́, wọ́n ń wò bí ẹni pé wọn ò rí nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ wà lórí platform pẹ̀lú wa bá a ṣe ń sọ̀rọ̀. So that is it. So that is it. All right.
All right.
Yeah, Thank you.
Ẹ jẹ́ máa bẹ́tò lọ.
Big boss. Mo ń bọ̀. Hold on. Mo ń bọ̀.
Hello, bàbá rẹ̀.
Hello.
Hello. Ẹ káàsán sá.
Ẹ káàsán.
Gómìnà ni mo fẹ́ bá wí. Àwọn ni mo fẹ́ dá lóhùn ọ̀rọ̀. Wọ́n ní Kàrímọ́ lòun máa di citizen ní 2027. Nítorí pé ó ti kàbò sí bọ̀rọ̀ rẹ̀. Owó gan òní ìdí ṣe bí bára bá jẹ òun.
Ẹyọ, ẹ má drag Kàrímọ́.
Àwọn tó fẹ́ kó wọlé máa wọlé.
Ẹ má drag Kàrímọ́. Ẹ rọra fọ̀rọ̀ Kàrímọ́ lẹ̀.
Mi ò drag ẹ̀, mi ò drag ẹ̀.
Ó yá, mò ń gbọ́ ẹ.
Ok. Ìyẹn ni mo ní kí n sọ pé ṣèbí tóun bá rán náà lọ ló máa kóyọ̀ wọlé. Òun náà ti kàbò sí bọ̀rọ̀ Mohbad. Òun náà máa jìyẹ.
All right.
Nǹkan tí mo ní kí n sọ nìyẹn.
All right. All right. Ó yá, Kid Boss.
Yes, sir. Uncle Ati, ẹ káàsán.
Báwo ni?
Ẹ káàsán onílé. Mummy bí renewed àti Debbie.
Ló tún ti rí ibi tó gbé wa dé báyìí.
Ẹ wo, ọ̀rọ̀ wọn kàn pa mí lẹ́rìn kan sí, mi ò kí ń take wọn serious. Ṣé ẹ rí ẹ̀gbọ́n tí wọ́n máa ń sọ̀rọ̀ bí ẹni pé wọ́n fi kidney wọn pamọ́ sọ́wọ́ public yẹn? It needs to be talked to because mi ò understand why tí ó ṣe jẹ́ pé wọn tiẹ̀ kí n kọ́kọ́ lè farabalẹ̀ sọ̀rọ̀.
So many times ni mo máa ń wò pé ṣe ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ nípa àwọn làwọn kó everybody jọ, which is not supposed to be. Even if you want to correct people, you should correct people with love. To now think that he doesn't even have a face, is a faceless jack shit tí mi ò lè understand.
Ẹni tó wà Faceless lè wá fẹ́ kí n lọ máa bá jà ta ni tí
Ẹni tó wá wà faceless la máa máa bá sọ̀rọ̀ ni. Ó máa máa pariwo bí ẹni pé bí ẹni tó pè ìyàgbó nǹkan ti mọ́ tipẹ́tipẹ́. This man should just retrace because he would just at the end anyway. Kò tiẹ̀ wulẹ̀ relevant. Mi ò wá really blame wọn. Ṣé ẹ rí àǹtí Òjó yẹn, àǹtí Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó kan, Ganiyu Òjó yẹn, she was here before. Mo rántí àjọ bẹ̀rẹ̀ ni. In fact, mo rántí pé mo bá wọn polówó ara wọn olówó, mo bá wọn polówó ọ̀rọ̀ wọn lọ́jọ́ yẹn pé kí wọ́n help wọn, but eventually mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ because ẹ mọ̀ pé mi náà lost mo lose track of what was going on. So she shouldn't have gone that route. Àǹtí Ìyábọ̀ àbí àǹtí Òjó, tẹ bá ń gbọ́ mi, that is not the best thing to do. Ẹni tó bá ń ṣoore fún yàn tí ó dẹ̀ jẹ́ pé ẹ̀ tí ẹ̀ mọ́ra rí, ó kàn wù nínú, ó kàn wù pé kóun help yín, kò kí ń ṣe báyìí ni wọ́n ṣe fi ń san. Nítorí irú yín ni ọ̀pọ̀lọpọ̀ ò ní ṣe róore gbà mọ́. So ẹ ti ṣe léyìí o, ẹ ti ṣe, ó likely kẹ́ má lè tún mi ṣe, but tó bá di ọjọ́ míì tẹ́ bá fẹ́ ṣe míì, ẹ máa need láti communicate pẹ̀lú àwọn tó ń help yín. Communication wà important. I put it to you today, 1.8 million ò lè tán ṣòro yín o. A mọ̀ pé níṣòro, we understand that. Gbogbo àwa táwa ń bì náà la ní, ó kàn lè jù kan lọ ní. But for you to have come out, I am of the opinion that ìṣòro yín ò ṣe kékeré. Tẹ́ bá fẹ́ kó máa rí bẹ́ẹ̀ lọ fún yín, ẹ máa ní ẹ tẹ́ bá fẹ́ kó máa rí bẹ́ẹ̀ lọ fún yín, you need to ẹ ní láti kẹ́ mọ nǹkan tẹ́ kẹ́ change. Èyí ò ṣe, but eventually èyí tẹ́ lọ bá náà padà ṣe, ibi tẹ́ ti ń bọ̀ náà ti padà ṣe fún yín. Ṣe rí pójú wa ti owó èló ní 1.8 million. You don't need to do this o, Aunty Ganiya. You can do better. We love you here, we will always love you. Ẹ rí i pé inú platform yìí náà ni wọ́n ti padà fún yín lówó yẹn, kẹ́ fi mọ̀ pé the love is intact here. This community is one that can help you help yourselves. While we will keep doing it, it's not, you are not going to be the last person tá a máa ṣe fún. That's the sad truth. But please, next time, do ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ láàrin man yẹn náà àti Mr. Labi. Mama tí ẹ mute pẹ̀lú Mr. Labi, tó yẹ pé bí ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀ báyìí, wọ́n ti lọ ń rojọ́ lórí Mr. Labi. Ẹ do it this way, do it this way.
Wọ́n ti lọ hijack ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Wọ́n ti lọ hijack ẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan gan? Do your own now. Hustle pọ̀ nínú country yìí, wàhálà pọ̀, ìdààmú pọ̀.
Kid Boss.
Ẹ pick ti yín.
Kid Boss.
Yes sir.
One minute. Nígbà tí wọ́n rojọ́ pẹ̀lú Labi tó ń jọ yẹn lọ́hùn o, Labi asa Abuja, owó ọkọ̀ 4,000, 5,000, wọn ò rí dá fún o.
Wọn ò lè Ẹ pick hustle yín now.
Wọn ò rí fún o, but wọ́n lè tapo sọ̀rọ̀.
Gàníyà yìí náà ṣé kò yẹ Nígbà ẹ̀dọ́nà tí Gàníyà yìí náà, ṣé kò yẹ kán bẹ̀rẹ̀ sí ní máa gbowó fún un nígbà tó ń
Àwọn ẹranko.
Yes.
pàwọ́ tó yẹ kó jẹ́ ìkan náà fáǹsì mi ló tún máa lọ bínú sanwó.
Ẹranko ni wọ́n sẹ́, ìnàkí ni wọ́n, ìnàkí.
Ló tún máa lọ dáwó fún wọn. Ẹ pick hustle yín, ẹ pick. Wàhálà pọ̀, ìdá ẹ wo alẹ́ àná alánà VDM ó sì rèèyàn tó ń yàgbẹ́ sórí títì. Ẹ̀yin náà ẹ mú hustle, ẹ pick hustle yín, treat it. It is not, you're not supposed to always go back to ẹni tó ń ṣe lọ́wọ́. Tí VDM bá ń ṣe cleaning, ẹ̀yin náà ẹ ṣe impacting, ẹ̀yin náà ẹ ṣe helping. Agbájọwọ́ la fi ń sọ̀yà. Ẹ kó sì dànù. Inú yín tiẹ̀ máa ń bí mi tẹ́ bá ibẹ̀ máa pariwo bẹ́ẹ̀ ni pé ẹ̀yin lẹ kó wájọ yẹn, máa ń kọ́kọ́ bí mi nínú náà. But the fact that you don't have a face, we don't have ẹ àlẹ́jọ́ pẹ̀lú yín, a máa rán yín sílé yín náà ni, because mo mọ̀, of course, but I'm sure pé bàbá ti rí yín rí, ẹ ti open camera fún bàbá, kẹ má lọ gbé bàbá mọ́ra for the rest of his life. Bàbá ti ṣiṣẹ́ pẹ̀lú a lot of people. Bàbá has been with Mama Kudi, ẹ̀yìn Mama Tẹ́ni Ológo. Ìwà bàbá ò rí báyìí gbà yẹn. A gbọ́ pé bàbá ṣépè lẹ́yìn, àgbọ̀ pé bàbá ìwọ studio, bàbá súnmọ́ yín ni bàbá ń ṣépè ni bàbá sọ èpè di normal thing, lẹ́yìn náà ò rí bí bad thing. Ẹ kó ṣì dànù. You're just old for nothing. Èmi ò mọ̀rọ̀ àwọn ọmọ tẹ bí, àwọn ọmọ tẹ fẹ́ tọ́, nǹkan tẹ fẹ́ tẹ ń project. You project yourself every day, and this time around is hate you keep projecting to the society. You keep polluting the society. Bá a ṣe ń pẹ̀ka ròkó yín bẹ́ẹ̀ náà, olóòtú tún wù mí, wọ́n ṣépè fún yín ni. Kí ló ṣẹlẹ̀ gangan gan? Ẹ wo Star Debbie, iṣẹ́ yín ò tí tán. Iṣẹ́ yín ò tí tán. Ẹ jọ̀ọ́, èmi náà bá mo bá yín pé ẹ máa ń ṣe Ẹ máa ń ṣe psalm yẹn lé wọn lórí ní time kan. Ẹ tún bẹ̀rẹ̀. Ẹ tún, if this time around you have to be calling their names, please call it kí wọ́n jogun omi. If that is the only language they will listen to. This is disheartening. People will be praying, people will be donating, people will be making pé kí ìlú yìí dáa, pé ká tiẹ̀ tún ṣe, kí sanity tiẹ̀ reign. Ìjọba ń fojú wa rí, ẹ̀yin ara wa náà, ẹ̀ jẹ́ ká gbádùn. Wọ́n ṣépè fún yín ni. Kí ló ṣẹlẹ̀ gangan gan? Ẹ̀dẹ̀ máa bí ẹ̀dẹ̀ lọ́mọ tẹ́ máa ẹ̀dẹ̀ máa gbàdúrà lórí ọmọ báyìí. Gbogbo àwọn ègún yìí dúró dọmọ yín, but then again, inú ayé ilẹ̀ ti máa jẹ́ ọmọ yín gan lè ló likely kó má lè bá yín jẹ́ ń bẹ̀. You can do better. You can make the world a better place. It is not hard. Ọ̀tá ọlọ́ta òun lọ̀rẹ́ tiyín. The moment you see that there is lapses, you pick it up and you kí ló ṣẹlẹ̀? Ah, ẹ̀yin aṣòṣì máa mú ẹ kó ṣì lọ. Nkulati, well done.
Thank you.
Well done. Keep being you. That's all I can say. Keep being you. Keep being you. Ẹ ti ní community tí kò sí ọ̀rọ̀ kankan, tí kò sógun ayé kankan tó lè borí ẹ̀. Yes, wà pa wà real. These are real people. Gbogbo àwọn èèyàn tó wà lójú bíi là ń rojú wọn lámọ̀ wọn. Gbogbo wọn ni a fi Ọlọ́run, a fi Ọlọ́run, a fi ẹni tó dá wa, a fi ṣe èdìdí. A dúró lórí májẹ̀mú ẹ̀ because we know that we have every right to protect fellow humans. Yes. It is what it is. Thank you, sir. Well done.
Thank you very much. God protection.
Brother Lati, before God's protection, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín ni sà. Ṣó possible kíyàn ti marry fún bíi 20 years, kó ti bí gbogbo ọmọ tán, kò bímọ mọ́, kó ṣẹ̀ṣẹ̀ wá pàdé egungun ìhà ẹ̀ gangan gangan? Ṣó possible? Ká ní kó possible ni, wàláì màá máa mú kid boss lọlé láàárọ̀ yìí. Ọlọ́run, ọmọ ni.
Onílé.
Thank you, God's protection. God bless you.
Ọlọ́run àìkí gbogbo yín pa sí.
Drama pọ̀.
Hello.
Hello, brother.
Ẹ kalẹ́ àbí?
Hold on. Ẹ ti sọ̀rọ̀.
Hello.
Hello.
Ṣé ń gbọ́ mi báyìí?
Ó yá, God protection.
Ẹ káàsán gbogbo ilé o, ẹ káàsán everybody. Bọ̀dá láti ẹ káàsán.
Bọ́ọ̀ni.
Ṣé rí nǹkan, èmi ò ní mi fi bẹ́ẹ̀ ní ọ̀rọ̀ tí màá sọ, torí tó bá jẹ́ pé aláyé yẹn, aláyé oníwàhálà yẹn, torí oníwàhálà lèmi máa ń pè é tèmi. Àwọn gangan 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 nìṣòro inú ayé, àwọn tí Ọlọ́run dá tínú Ọlọ́run bàjẹ́ nìyẹn. Like ṣẹ̀pọ̀ Ọlọ́run ní àwọn dá ọmọ ènìyàn tán, kì í ṣe every ọmọ ènìyàn bí oníwàhálà, àwọn set àwọn oníwàhálà yẹn, àwọn ni Ọlọ́run dá tínú Ọlọ́run bàjẹ́, because tí ò bá sí pé àwọn gangan gangan ló ń balẹ̀ ayé jẹ́ tán láwọn ń wá justice ṣẹ́gẹ̀t. Kí ni nǹkan tí platform Bọ̀dá Láti, kí ni nǹkan tó ṣe fún wọn? Kí ni nǹkan tí platform yìí tó ṣe fún wọn? Kò sí nǹkan méjì tó ṣe fún wọn bí kò jẹ́ pé ìlara. Wọ́n mọ̀ pé Wọ́n mọ̀ pé
Ó support Yomi. Platform yìí support Yomi lẹ́sẹ̀.
Ẹ̀hún náà ni mò ń sọ, ìlara, torí ibi tí àwọn fojú sí ṣẹgẹt, ọ̀nà ò gbabẹ̀. Àwọn fi pé ká máa ṣiṣẹ́ ní underground, and àwa kan wà tó jẹ́ pé a gbà á ládùúrà pé ká tètè rí justice fún Mohbad, ká lè move on lọ sí another thing, like ká lè move on lọ sí what next. But àwọn wọn ò wá. Point one, àwọn kan wà nínú ẹ̀ tó jẹ́ pé wọ́n ń jẹ nídìí ìbàjẹ́. Ẹlẹ́ẹ̀kejì, àwọn kan wà ńbẹ̀ tó jẹ́ pé àwọn gangan ní anti justice tó kàn discard wá sínú justice, tó jẹ́ pé àwọn wọ̀nyẹn lè rí i pé àròjù wọn rí tó máa sọ pé if you come for lágbájá, we come for you. Àwọn gangan gangan set wọn yẹn gangan gangan náà da justice rú ṣẹgẹt. Set wọn yẹn gangan gangan náà kọ́kọ́ bẹ̀rẹ̀ wàhálà lórí justice for Mohbad. Set àwọn people yẹn náà kọ́kọ́ bẹ̀rẹ̀ wàhálà. Òun ló jẹ́ kí n sọ ẹ̀gbọ́n Sunday school teacher yẹn ní oníwàhálà, torí mi ìmọ̀ bẹ́yàn á ṣe wàánu lé, wàá máa pariwo bí ẹni tó ti yí lórí, wàá máa pariwo kíkankíkan bí ẹni tó gbé Uber mi. There is difference between Sunday school àti pé òun bá àgbáyé sọ̀rọ̀. Ẹ̀gbọ́n eléyìí ò mọ Sunday school yàtọ̀ sí public. Everybody gbùrùgbàgbà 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 láì ṣe páyé fẹ́ parẹ́. Kí ló dé? Ṣé bọ́ ṣe ń wá justice nìyẹn ni? Ṣé bọ́ ṣe ń wá justice nìyẹn ni? A ní ká wá justice, ok, a ti mọ àwọn tí ń wù mí, Fún team Wùmí, a ti mọ̀ pé team tiwọn nìyẹn, alọ́kọ́lóńkígbe ní team tiwọn. Ok, èwo tún ni rí team tá a pè ní team tá a fẹ̀yìntì pé ok o, a ti fẹ̀yìntì àwọn people yìí o, a ní jábọ́. Àwọn gangan gangan náà wá ń yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ everybody. Definitely, àwọn gangan ní King White ń sọ nípa ẹ̀ pé even tẹ́ ẹ bá lé lágbájá, àwọn sì wà láàárín wa. Ẹ lọ́wọ́ àwọn eléyìí o. Ẹ ìdí tí mi kì í ṣe ń wá fún wọn nìyẹn, torí èmi ò lè máa gbójú mi jáde ká mọ̀ rójú àjẹ́ ìyá àwọn people yẹn. Àròjú wọn rí, àrí ojú wọn rí, kò síbi tẹ́ ẹ ti fẹ́ rí ojú wọn. Ó ló jẹ́ kí n wò ó pé oníwàhálà ni wọ́n. Àwọn wá sínú justice láti wá ba ayé justice jẹ́ ni. Wọ́n dẹ̀ ti wá accomplish mission wọn. Nǹkan tó dìídì fẹ́ kó ṣẹlẹ̀, òun ló ṣẹlẹ̀ yìí, because for the past one year 8 months, ó ti ju 8 months lọ́sìn yìí o, wọn ò ṣí face wọn rí, ẹ ní rí wọn. Now Yomi wá wá from Ọlọ́run kàn rán Yomi wá, kò sí anybody tó gba Yomi. Yomi dẹ̀ débi báyìí, Yomi dẹ̀ adẹ̀ ọlọ́dẹ̀ bọ̀dálà tí dẹ̀ tẹ́wọ́ gbà á, everything dẹ̀ ń lọ. Ṣebí ẹ ọlọ́pàá ò ṣiṣẹ́, ọlọ́pàá ò ṣiṣẹ́. Ẹ jọ, ṣé àwọn Àmọ̀tẹ́kùn ló tẹ̀lé Yomi lọ sílé Mohbad ni nígbà tí 3 seconds video tán gbé jáde? Ṣé Àmọ̀tẹ́kùn àbí àwọn bíríkìlì àbí vigilante, àwọn ọlọ́dẹ àdúgbò, ṣáwọn ló tẹ̀lé Yomi lọ sí ibi tí ó ti lọ, lọ sí ibi tó ti lọ wo ilẹ̀ ilé Mohbad ni? Definitely there is something tangible behind that 3 seconds video. Ẹ lọ́wọ́ nǹkan tí lẹ́yìn ọ̀dẹ̀ yìí mi ní dárúkọ ẹ̀ lamẹ́ríkà. Ẹ lọ́wọ́ nǹkan tí lamẹ́ríkà tó ń sọ. Tẹ́ bá rí pé ọ̀rọ̀ tí lamẹ́ríkà ń sọ, ó papọ̀ mọ́ tàwọn oníwàhálà. Ẹ rí pé the same thing náà ń jà fún. Wọ́n dẹ̀ ti ń sọ wípé àwọn ń jà fún justice. Wọ́n dẹ̀ sì ń jẹ́ kó yé wa pé justice làwọn ń jà fún. Ok, platform yìí mo wà ń bibẹ̀ nígbà tí wọ́n ní wọ́n ń dá 8 million sí GoFundMe tó ń wá tí ò complete, àti wòlíì inú wọn o, àti lamẹ́ríkà o, àti oníwàhálà o, gbogbo wọn náà wá ń ra owó ẹ̀bẹ̀ lórí platform ibi òkété tó sọ pé àwọn mọ̀ pé bàbá wọn ni yín. Definitely ibi àríjẹ yẹn, campus ibi àríjẹ ní group wọn, ibi àríjẹ nídìí ìbàjẹ́. Tó bá ti gba nǹkan tó fẹ́ gbà tán, wọn kọ̀ láti pé ká má ju ẹni yẹn sínú kànga. Ibi la wà nígbà tán wá ń tọrọ owó. Ibi tá a wà lélẹ̀ nígbà tán wá ń tọrọ owó sínú GoFundMe yẹn. Ẹ kí ni nǹkan tí bọ̀dá láti gbà lọ́wọ́ yín? Kí ni nǹkan tí bọ̀dá láti gbà lọ́wọ́ yín? Èdìdì dẹ̀ lọ̀rọ̀ yín o. Ibi tẹ́ ń lọ yẹ́rù àwa yìí ṣẹ́gẹ̀t, ibi tẹ́ ẹ̀yin ń lọ àwa mọ̀bẹ̀, torí 419 pàdé 419 ni. Kò sí nǹkan kan tẹ́ ẹ máa ṣe figagbága ni nínú justice for Mohbad. Bẹ́ẹ̀ ṣe rẹ́ni tó lọ school, tó kàwé, tó gbòyìnbó, bẹ́ẹ̀ lẹ́rẹ́ lómi ó gbọ́ English, kò ní làákàyè. Wọ́n ní ọmọ mi ní writing ṣùgbọ́n kò mọ̀wé. Ẹjọ́, kí ló sì ń ṣe ní school? Kí ni nǹkan tó ń ṣe ní school? Ṣé writing ló fẹ́ lọ fi kọ́ṣẹ́ ni? Underground, underground tẹ́ ń ṣe látijọ́ yìí, àárí anything adẹ̀rẹ́ni tọ́lọ́pàá ń tẹ̀lé. Ẹjọ́, ṣé ká wá máa tẹ̀lé àwọn ní underground ni? Ṣebí àṣírí tó tú lórí ọ̀rọ̀ underground yẹn, ṣebí ibi ló ti tú tá a fi pẹ̀yìndà tó fi di pé wọ́n lé wọn lọ. Writing lẹ́ni.
Lọ́mú mi pẹ̀lẹ́. Wàhálà justice ò ní pa wá, wàhálà Mohbad ò ní pa wá.
Honestly, God's protection, exactly. Ṣé mo iye àṣírí tó ti tú? Ṣé mo iye àwọn nǹkan?